Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ká tún máa káwọn ará lé kú ìtẹ̀síwájú nínú pọ̀pọ̀ ṣiṣẹ́ ọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún.
orí èmi Àwọn kan máa tún pẹran.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún sì ń tẹ̀síwájú, àmọ́ iṣẹ́ wà bẹ̀rẹ̀ lọ́la. Àmọ́ ní àwọn ìpínlẹ̀ kan lápá àríwá, ó ṣeé ṣe kí pọ̀pọ̀ ṣìṣì náà sì máa tẹ̀síwájú bẹ̀rẹ̀ iṣẹ́.
kó ní gbogbo ọ̀sẹ̀ Ọdún ni o.
Kódà ní ìlú Àbújá gan, ọ̀pọ̀ èèyàn gan ni òní sì padà sẹ́nu iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rọ táwọn òpópónà tí wọ́n dá ní ọ̀la báyìí tí wọ́n dá tó kálukú wọn ní sí padà láti ilé ọdún tí wọ́n lọ. Àmọ́ ẹni tí ìjọba bá gbá mú, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ìjọba, nítorí náà ẹja
àwọn olóyìnbó ní wọ́n hot seat, orí hot seat ni wọ́n wà, so ká lè tètè ṣe kí ni ká ṣe ìpalẹ̀mọ́ bá ṣe máa wọlé ní
ọ̀la, bá ṣe máa padà sẹ́nu iṣẹ́. Bẹ́ẹ̀ ni, lọ́la. Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni. Nítorí náà ẹ jẹ́ ká bọ́ sí agbami ètò ní pápápá. Lójú ìròyìn Punch tí ó jáde ní òwúrọ̀ tòní náà ni mo kọ́kọ́ gbà lọ, níbi tí ìròyìn lè tí ó ti sọ pé àwọn ọmọ Nàìjíríà nìkan kọ́ ni ó ń kojú ìṣẹ́ àti òṣì. Ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ Tinubu náà ni ó sọ ọ̀rọ̀ yìí. Ẹ̀ka tó tẹ̀síwájú, ká tún rán àwọn ará lé létí pé ààyè ṣí sílẹ̀, ààyè ó ṣí sílẹ̀ fún wọn, àsìkò wà fún wọn láti pè wọlé kí ẹ fi èrò tí yín hàn lórí àwọn ìròyìn tí à ń kà sí yín báyìí. Àmọ́ àsìkò ọ̀hún kò ti tó báyìí. Nígbà tí ó bá tó, á jẹ́ kí ẹ mọ̀ pé ẹ láǹfààní láti bẹ̀rẹ̀ sí ń pè wọlé lórí ọ̀rọ̀ tí ààrẹ Tinubu tí wọ́n sọ.
Nǹkan tó fi fẹ́ sọ ni pé kí ààrẹ kó forílẹ̀-èdè mi sílẹ̀, ẹ jẹ́ ká kọjú ti Nàìjíríà kò kàn wá, kò sí ìtòkàn wá pẹ̀lú.
Ààrẹ rẹ̀ sọ lórí ọ̀rọ̀ iṣẹ́ àti òṣì, ìnira tó gbòde ọ̀pọ̀ orílẹ̀-èdè lágbàáyé ní ìnira ti gbòde, ní àlékún ti dé bá ọ̀wọ́n gógó, ní ọ̀wọ́n gógó ti lọ sókè tí lọ́pọ̀ ìgbà.
Kọjú orílẹ̀-èdè tiwa.
Mo ń bọ̀rọ̀ bọ̀, mo jẹ́ ń bọ̀rọ̀ jẹ́ kó gbọ́ àlàyé mi, kó mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀. A bá wo inú ìtàn, gbogbo àwọn àjàkálẹ̀ àrùn tó jẹ́ pé káàkiri àgbáyé ló ti wáyé, tá a bá wo gẹ́gẹ́ bí àwọn àkọsílẹ̀ bó ṣe fi hàn, lọ́pọ̀ ìgbà àwọn ọdún tó bá wáyé, àwọn ọdún tó bá kọjá lọ lẹ́yìn àjàkálẹ̀ àrùn ọ̀hún, ìnira máa ń gbòde. Mi mọ̀ bí wọ́n ti the Great Depression, nígbà tí àrùn tó pè ní swine flu tó wáyé lọ́dún náà, lẹ́yìn ọ̀hún náà ni wá ní Great Depression tó ń sọ náà ni ó wáyé. A sì tún ti rí àwọn àrùn bẹ́ẹ̀ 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 ètò bá ti wáyé káàkiri àgbáyé báyìí. Ní àwọn àjàkálẹ̀ àrùn báyìí, wọ́n máa ń ba ètò ọrọ̀ ajé ọ̀pọ̀ orílẹ̀-èdè jẹ́, tí ó sì nílò àsìkò díẹ̀ sí fún wọn láti padà bọ̀ sípò. Àmọ́ ká tó wá pẹ́ nípa tó orílẹ̀-èdè wa Nàìjíríà lóòótọ́, àwọn tó orílẹ̀-èdè wa ó pọ̀ lóòótọ́ sí ní Adéṣẹ́wọ̀ Ọ̀ṣọ́ sọ, ká tó sọ tàwọn orílẹ̀-èdè yòókù, ẹ jẹ́ á sọ tàbẹ́lẹ́.
Ibi tá a ti ń sùn, tá a ti ń jí, tá a ti ń jẹun, ẹ jẹ́
ká mẹ́nu bà ètò ààbò tó mẹ́ẹ̀, torí yàtọ̀ sí pé ètò ọrọ̀ ajé ó dẹnu kọlẹ̀ káàkiri àgbáyé, àwọn náà láwọn ìpèníjà tá à ń kojú lábẹ́lé ní orílẹ̀-èdè yìí, ètò ìṣàkóbá fún Ẹ̀ka ètò ọrọ̀ ajé wa ẹni àti àbádẹ́bi tí a ó sì ka ìròyìn sí etí ìgbọ̀nyín, ẹ máa mọ bí ó ṣe jẹ́ gan-an.
Lójúwé ìròyìn Punch lèmi náà gbà lọ láàárọ̀ yìí. Ìjọba àpapọ̀ pè fún 60 àwọn ọlọ́kọ̀ òfurufú ti àdáni lórí ìwé iṣẹ́.
Lójú ìwé ìròyìn Daily Post, ìjẹ́ ẹ ti gbọ́ o pé Tinubu yóò kópa nínú ètò ìbúrawọlé ààrẹ Ramaphosa tilẹ̀ South Africa lẹ́yìn tí yóò wáyé ní ọ̀la.
Lójúwé ìròyìn Punch, ìjọba àpapọ̀ tako níná owó tó tó bílíọ̀nù 1.2 lórí ilé ìtura fún àwọn aṣojú wọn ní ILO. Wọ́n ní wọ́n lọ sí ibi ìpàdé kan èyí tó ṣẹlẹ̀ ní Switzerland. Wọ́n ní àwọn ènìyàn tí gbogbo awuyewuye ti ṣúyọ pé à kí ló tẹ́lẹ̀ máa ná odidi ₦1.5 billion lórí ilé ìtura fún àwọn tó lọ ṣe aṣojú orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti tako ọ̀rọ̀ náà kò sí ohun tó jọ bẹ́ẹ̀.
báyìí kò sí Ẹ lójú ìwé ìròyìn Punch náà ni mo tún gbà lọ. Ààrẹ Tinubu yóò gbé àbá àfikún ètò ìṣúná kalẹ̀ níwájú ilé aṣòfin àgbà ní oṣù keje tí a fẹ́ wọ̀ yìí. Ìwé ìròyìn Punch náà ni ó gbé jáde.
Lójúwé ìròyìn Nigerian Tribune, kò sí ìgbésẹ̀ àti tún orúkọ ọ̀nà Murtala Muhammed ṣe o lẹ́yìn Ṣóyínká, ìjọba àpapọ̀ ló fi léde.
Lóòótọ́ ni, ní ọ̀sẹ̀ tó kọjá àbí bí ọ̀sẹ̀ 2 tó kọjá ní ọ̀pọ̀ awuyewuye ṣe lórí pé wọ́n sọ orúkọ òpópónà kan, àmọ́ iléeṣẹ́ ààrẹ àti ìjọba àpapọ̀ wọ́n ti wá fi ọ̀rọ̀ léde pé kì í ṣe òpópónà Murtala Muhammed ni wọ́n sọ lórúkọ Wọlé Ṣóyínká, torí ọ̀pọ̀ ló sọ pé ẹ lórí tó máa fi yí orúkọ òpópónà padà sí tu, àmọ́ ìjọba àpapọ̀ sọ ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ọ̀nà.
Kúrò làwọn máa ń sọ fáwọn èèyàn ọmọ Nàìjíríà, gbogbo nǹkan tá à ń sọ pátá òun ní ìjọba àpapọ̀ ń ṣe kí ni wọ́n ń gbọ́ gbogbo ẹ̀, wọ́n ń tẹ́tí sí gbogbo ìròyìn.
Yàtọ̀ sí èyí, kò ó wọ́pọ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀lé èrò ọ̀pọ̀ èèyàn, pàápàá jùlọ lójú òpó ayélujára, àmọ́ ó tọ́ ó sì yẹ láti ṣe ìwádìí wa fínífíní kí a tó bẹnu àtẹ́ lu èyíkéyìí ọ̀rọ̀. Bí àwọn tí ó ń gbé ìròyìn káàkiri pé wọ́n yí ọ̀nà tí wọ́n sọ lórúkọ Murtala, wọ́n yí sí tiwọn Wọlé Ṣóyínká, ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀. Ọ̀tọ̀ lọ́nà tí wọ́n sọ ní orúkọ Wọlé Ṣóyínká, ọ̀tọ̀ ní ti Murtala, wọn yíyẹ padà. Ìjọba àpapọ̀ náà ni wọ́n ti gbé àlàyé ọ̀hún jáde báyìí. Ẹ lójú ìwé ìròyìn Punch, ìjẹ́ ẹ ti gbọ́ ọ pé iléeṣẹ́ ààrẹ àti Òbí wọ́n náà ti tahùn síra wọn lórí ọkọ̀ òfurufú tuntun sí iléeṣẹ́ ààrẹ.
Mo ti ka ìròyìn yẹn tán ní pé gbogbo wọn gbọ́dọ̀ ní ìwé iṣẹ́ kí wọ́n tó sọ wípé òun ni Peter Obi ti ṣe tako iléeṣẹ́ ààrẹ pé tàbá ti dénú ọ̀rọ̀ náà àwọn
ọmọ bó ṣe jẹ́
bẹ́ẹ̀. Lójú ìròyìn Nigerian Tribune, àwọn ilé aṣojú-ṣòfin pè fún ìdìbò ààrẹ, NANS àti ilé ìgbìmọ̀ aṣòfin tìpínlẹ̀ ní ọjọ́ kan náà.
Ẹ lójú ìwé ìròyìn Politics Nigeria, ẹ máa retí ìjì àti àrá láwọn apá ibìkan ní Nàìjíríà láti òní títí di Ọjọ́bọ̀. Ìjọba àpapọ̀ nípasẹ̀ àjọ NIMET náà ni ó sọ bẹ́ẹ̀ fáwọn aráàlú. Ó lágbára.
Orí tànà yẹn pọ̀ tó ń ṣá, mo ti ṣe pé bóyá sọ
mo rí rí lásán mo wà nínú rẹ̀ lálẹ́ àná náà.
Ẹ̀rù bà mí.
Ó lágbára, ìjì náà ó lágbára tó yẹ pé dàrátà ló pòpò ó kálukú sáré wá ohun tí ó dìbò.
bẹ́ẹ̀ ni Àzọ ń ṣáná gidi gan ni.
Àjọ NIMET náà ni ó ti ṣe ìkìlọ̀ bẹ́ẹ̀. Àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ ń sì kàn á máa mọ àwọn ìpínlẹ̀ ọ̀hún nígbà tí ó bá tó àsìkò fún wa láti ka ìròyìn náà jáde.
Lójú ìròyìn Nigerian Tribune, Fubara pàṣẹ fún àwọn adarí ìjọba ìbílẹ̀ láti ṣàkóso ìgbìmọ̀ 23.
Lójú ìwé ìròyìn Vanguard, jẹ́ tó mọ̀ pé a ti fi ẹ̀jẹ̀ àti ara wa a máa ti fi rúbọ lórí ìjà tako ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Ọ̀gágun àgbà Taoreed Lágbájá náà ni ó sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard sì ni ó gbé jáde. Ó wí pé àwọn ọmọ ogun ní orílẹ̀-èdè yìí tọkàntara náà ni wọ́n fi ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru. Kódà àwọn míì ti pàdánù ẹ̀mí wọn, àwọn míì ti fara gbọ́ta, wọ́n ti fara ṣiṣẹ́ lóríṣiríṣi lórí láti rí dájú pé ààbò tó dájú Àlàáfíà, ìṣọ̀kan ó jọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ lọ gba ojú ìròyìn Vanguard tó jáde ní òwúrọ̀ tòní.
Lójú ìròyìn Vanguard, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń tiraka ò bí owó iye oògùn tún ṣe gbẹnu sókè.
Lójú ìwé ìròyìn Punch, ìbẹ̀rùbojo gbalẹ̀ lórí ìtànkálẹ̀ àrùn onígbáméjì èyí tí ó ṣeé ṣe kó wáyé o láwọn ilé ẹ̀kọ́, látàrí bí àwọn akẹ́kọ̀ọ́ wọn yóò ṣe wọlé padà lẹ́yìn ìsinmi. Bẹ́ẹ̀ ni, ìsinmi tí wọ́n ti gùnlé láti bí ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ọ̀pọ̀ náà ni ó ti ń níbẹ̀rẹ̀ ìtúndé bá báyọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí lóòótọ́ sì ni, à ń pàápàá jùlọ àwọn ọmọdé, àwọn ọmọ wẹ́wẹ́, àwọn ọdún 1, ọdún 2, àwọn tí ọjọ́ orí wọn tẹ̀ tí tó bí ọdún 5, ikọ́ lásán gan tí ó bá di pé iléèwé bẹ̀rẹ̀ lẹ́rọ tó ń kọ́.
Gbogbo wọn ló máa ní kọ́ mo wọ́n sì gbà.
Bẹ́ẹ̀ ni.
Tọmọ kọ́ bá ti ń kọ́ ní ó máa kọ́ gbogbo wọn níbẹ̀.
Nítorí náà ló mú kí ọ̀pọ̀ aráàlú kí wọ́n máa bẹ̀rù lórí àjàkálẹ̀ àrùn onígbá méjì ètò tún wáyé lásìkò tí a wà yìí.
Lójú ìròyìn Daily Post, a ò ní gba ìpè pàjáwìrì o, Kwankwaso ló tako ìjọba àpapọ̀ bí wọ́n ṣe fa ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀. Kwankwaso ní ìjọba àpapọ̀, ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè wa yìí, ìjọba àpapọ̀ gangan òun ni ó fa.
Kí ló wí lọ́bẹ̀ tó fi wárí sọ́wọ́?
Sábà ti wọnú ìyá máa kà sáwọn ará lélẹ̀ sí.
àwọn Ẹ lójú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà lórí ọ̀rọ̀ ọdún Eid-el-Kabir. Ọbásanjọ́ ṣe àbẹ̀wò sí aya ààrẹ ilẹ̀ yìí, ìní Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu.
Lójú ìròyìn Daily Post, àwọn afurasí báńdíìtì ṣekú pa àwọn olùgbé márùn-ún ní abúlé Kaduna.
Ní inú ìwé ìròyìn Daily Post, a ti gbáradì o láti kojú àjàkálẹ̀ àrùn onígbáméjì èyí tó lè fẹ́ wáyé o. Ta ló sọ bẹ́ẹ̀? Ìjọba ìpínlẹ̀ Ondo olóòní ó fọwọ́sọ̀yà bẹ́ẹ̀. Ìjọba ìpínlẹ̀ náà sọ pé digbí náà ni àwọn dúró, kódà ó ní mímì kan báyìí kò lè mì àwọn lórí kíkojú àrùn onígbáméjì èyí tí ó lè fẹ́ bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún.
Lójú ìròyìn Punch, ìròyìn eléyìí ò bani nínú jẹ́ púpọ̀. Àwọn ẹbí ọmọ ọdún 22 èyí tí ó jẹ́ akẹ́kọ̀ọ́jáde fásitì Benin ni wọ́n mà ti pè fún ìdájọ́ pẹ̀lú bí wọ́n ṣe fipá bá arábìnrin náà lò tí ó sì gbẹ́mìí mì nípínlẹ̀ Ẹdó.
Kò sí àrùn onígbáméjì ní ìpínlẹ̀ Abia o. Ẹ̀ka iléeṣẹ́ ìjọba fétò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún ó náà ni ó fi ìkéde yìí síta. Ìwé ìròyìn Daily Post náà ni ó gbé jáde.
Lójúwe ìròyìn Punch, ọmọkùnrin ọmọ ọdún 3 di àwátì nígbà ọdún iléyà, ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó.
Lójú ìwé ìròyìn Leadership, ṣàlàyé lórí bí owó tó tó bílíọ̀nù 2 náírà èyí tíjọba àpapọ̀ tí ó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìrànwọ́ bí ó ṣe di níná. Èèkàn kan nínú ẹgbẹ́ òṣèlú APC náà ni ó sọ bẹ́ẹ̀ fún gómìnà Kefas ti ìpínlẹ̀ Taraba. Ìwé ìròyìn Leadership náà ni ó kọ ìròyìn jáde. Nínú ìwé ìròyìn Leadership bákan náà, ẹ rí sí ìpèsè ìgbáyégbádùn tó dára fáwọn aráàlú, Bala Muhammed ló sọ bẹ́ẹ̀ fáwọn adarí nílẹ̀ adúláwọ̀.
Lójúwe ìròyìn Politics Nigeria, ìjọba ìpínlẹ̀ Èkó fi ìmúdójúìwọ̀n tuntun míì sílẹ̀ lórí àrùn onígbá méjì.
Lójú ìwé ìròyìn Daily Post, ìdí rèé tí mo fi pàṣẹ ìfòfingbé Àdó Bayero lẹ́yìn ìyọnípò rẹ̀ gẹ́gẹ́ bí emir ní ìlú Kano. Ta ló sọ bẹ́ẹ̀? Gómìnà Abba Yusuf náà ni ó ṣàlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ó sọ nígbà tí a bá dé ibi tí a sì ka ìròyìn yìí, ẹ̀rọ wọn bí ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́. Nínú ìwé ìròyìn Punch, ọwọ́ àwọn ọmọ ogun tẹ báńdíìtì mẹ́fà nípínlẹ̀ Plateau. Bákan náà, lórí ọ̀rọ̀ ọdún iléyà, ẹ má ṣe jẹ́ onímọ̀ tara ẹni nìkan, Gómìnà Dóyè Dìrí ti ìpínlẹ̀ Bayelsa ló pàrọwà bẹ́ẹ̀ fáwọn adarí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú Ìwé ìròyìn Leadership tí ó jáde ní òwúrọ̀ tòní, Shehu ti ìlú Borno náà ni ó ti ké gbàjarè sí Ààrẹ Bọ́lá Tinubu láti kojú àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram èyí tí ó sì wà ní olú-iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ Guzamala àti láwọn agbègbè mìíràn ní Kukawa. Ìwé ìròyìn Leadership náà ni ó kọ jáde ẹlẹ́nu ìgbógun ti àwọn agbésùmọ̀mí. Wọ́n ní àwọn ìjọba ìbílẹ̀ kan sì wà tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n sì ń darí àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún, tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí ni ó sì wà ní olú-iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ náà ló mú kí Shehu tìlú Borno kó máa pàrọwà sí Ààrẹ Bọ́lá Tinubu àti ìjọba àpapọ̀ láti dìde fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn tí ń bẹ ní agbègbè náà. Ìròyìn náà ni ó wà nínú ìwé ìròyìn Punch tí ó jáde ní òwúrọ̀ tòní. Ẹni sí ìgbáyégbádùn tó dára fáwọn aráàlú, Bala Muhammed náà ni ó tún sọ ọ̀rọ̀ yìí lójú ìwé ìròyìn Vanguard. Mímọ̀ bí ọ̀rọ̀ tó máa ń lọ káàkiri, "Education is a scam, education is a scam." Irọ́ ni o, education kì í ṣe scam rárá àti rárá o. Ta ló sọ bẹ́ẹ̀? Kọmíṣánná kan ní ìpínlẹ̀ Anambra náà ni ó pààrọ̀ bẹ́ẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ láti tẹra mọ́ṣẹ́ tí wọ́n sì dájú pé wọ́n yege lẹ́nu ètò ẹ̀kọ́ wọn. Ètò ẹ̀kọ́ dára.
Bá ti lówó lọ́wọ́ ti tán, kí ló fẹ́ fi education ṣe?
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì bí yóò bá tiẹ̀ fi ìwé náà tí ì ṣe pé torí pé yóò fẹ́ fi jẹun, àmọ́ ó ṣe pàtàkì láti ní ìmọ̀, bẹ́ẹ̀ ni, láti ní òye. Kò ṣeé ṣe láti kàwé tán nílé ayé yìí. Bí èèyàn ṣe ń sún síwájú, bí èèyàn ṣe ń dàgbà sí, èèyàn tún nílò láti máa tún wo ẹ̀kọ́, láti máa kàwé sí i. Lójú ìwé ìròyìn Politics Nigeria náà ni ìròyìn wà. Àwọn afurasí bandits ṣekú pa ènìyàn márùn-ún ní àwọn abúlé márùn-ún ní ìpínlẹ̀ Kaduna, lójú ìwé ìròyìn Politics Nigeria. Bákan náà, mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá yìí, Solomon Dalung, ni ó ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ààrẹ sọ ẹ̀ nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀ fún ti ọdún Eid-el-Kabir. Ààrẹ sọ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ó nílò àwọn aráàlú tó ní ìfaradà, àmọ́ Dalung ni ó ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ tí ààrẹ sọ yìí pé àwọn aráàlú ń kojú ìnira, ẹnì kan wọn ní ìfaradà. Ẹni ẹ̀ ń sọ pé orílẹ̀-èdè wa Nàìjíríà
sọ fún wa pé ìnira yẹn ló ṣe lọ.
Ó ló ti sọ, ó ti gbẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ààrẹ sọ lórí ìpè fún ìfaradà sí látọwọ́ àwọn aráàlú. Àwọn ìròyìn náà ni ó wà nínú ìwé ìròyìn Politics Nigeria. Ẹ̀ka ẹ̀ tó di pé a lọ sí òkè lọ́hùn lórí ọ̀rọ̀ àrùn onígbá méjì tí ó ń jà rànràn káàkiri báyìí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó fún wa láti mú àgbéga bá ìmọ́tótó àyíká wa, bá a ṣe ń se oúnjẹ, omi tá à ń lò láti se oúnjẹ.
Pàápàá jùlọ àwọn ọmọ kékeré ta ní, ká mójútó wọn dáadáa.
Bẹ́ẹ̀ni, àsìkò tá a wà yìí, ẹ rí dájú pé à ń fọwọ́ wa lóòrèkóòrè, à ń ṣèmọ́tótó àyíká, bá a ṣe ń dáná, ká rí dájú pé à ń pèsè oúnjẹ wa pẹ̀lú ìmọ́tótó, ká lè dènà àrùn yìí kí àjàkálẹ̀ náà kí ó ba lè tètè kẹ́sẹ̀, kó ba lè tètè kúrò nílẹ̀ wa ní kíákíá. Ẹ yálé, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn. Gbà tí a bá padà dé, a máa ka àwọn ìròyìn sí etí ìgbọ̀nyín. Ẹ má yí kúrò níbẹ̀. Ètò yìí, ètò wa, Ìjẹ́ Ti Gbọ́, ó ń tẹ̀síwájú.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò.
So ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ nígbà tí a ti ka kókó àwọn ìròyìn sí létí, nígbà yìí ni kí a ka kókó inú ìròyìn gangan gangan yẹn, ìròyìn ẹ̀ka kà sí ní etí, kí ẹ̀yin aráalé kẹ́ tó wá ní àǹfààní láti máa pè wọlé. Lójú ìròyìn Punch, ìjọba àpapọ̀ tako níná owó èyí tó tó bílíọ̀nù 1.2 lórí ilé ìtura fún àwọn aṣojú wọn ní ILO. Iléeṣẹ́ ààrẹ ti tako awuyewuye èyí tó ń lọ káàkiri wípé ìjọba àpapọ̀ ṣe ìléwọ́ àwọn ènìyàn 260 láti lọ parí ìkọ́ iṣẹ́ tilẹ̀ òkèèrè tó wáyé ní Geneva nílùú Switzerland. Wọ́n sì tún tako níná owó tó tó bílíọ̀nù 1.2 lórí ilé ìtura àti àwọn nǹkan mìíràn fún gbogbo aṣojú wọn. Títakò ọ̀rọ̀ náà jáde látẹnu onímọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé, ìyún Báyọ̀ Ọ̀nànúgà, nígbà tí àwọn akọ̀ròyìn Punch fọ̀rọ̀ wá lẹ́nu wò ní ọjọ́ Ajé. Tẹ́ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ lọ sí ojúwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn Punch náà ni èmi náà gbà lọ, níbi tí ìròyìn lè tí ó ti sọ pé àwọn ọmọ Nàìjíríà nìkan kọ́ ni ó ń kojú ìṣẹ́ àti òṣì. Ààrẹ Tinubu náà ni ó sọ̀rọ̀ náà jáde. Ààrẹ Bọ́lá Tinubu ló ti sọ pé kì í ṣe àwọn orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni ó ń kojú ìṣẹ́ òun òṣì ní gbogbo àgbáyé. Nígbà tí ó ń sọ̀rọ̀ tí ó sì fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni, ààrẹ gbà pé lóòótọ́ ni pé ìṣẹ́ àti òṣì pẹ̀lú ìnira náà ni ó wà ní orílẹ̀-èdè yìí. Bákan náà ni ààrẹ Tinubu sọ pé àwọn ìpèníjà ètò ń kojú ilẹ̀ yìí, ó di dandan láti wá ojútùú sí wọn. Lórí àwọn ọ̀nà tí a lè gbà láti kojú àwọn ìpèníjà ọ̀hún, ààrẹ ṣe àlàyé rẹ̀ pé ó ṣe pàtàkì láti fòpin sí ìwà ìgbésùmọ̀mí, kí àwọn àgbẹ̀ kí wọ́n bá lè padà lọ sáwọn oko, kí oúnjẹ kí ó bá lè pọ̀ lọ́pọ̀ yanturu ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí àlàyé látọwọ́ ẹni tó ṣe olùgbanímọ̀ràn pàtàkì fétò ìròyìn àti ìpolongo tí ààrẹ Yuni Àjùrì Ìgélálẹ̀, lẹ́yìn tí ó fi léde ní òní tó ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2024 náà ni ó ṣe àlàyé pé ààrẹ Bọ́lá Tinubu sọ èyí di mímọ̀ ní ìlú Èkó ní àná lásìkò tí ó gbàlejò ikọ̀ láti ọ̀dọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin torílẹ̀-èdè wa Nàìjíríà, léyìí tí ó wá bá a yọ̀ fún ti ọdún Eid Kabir. Àwọn ikọ̀ ọ̀hún náà ni ẹni tí ṣe ààrẹ ilé aṣòfin àgbà Yuni Godswill Akpabio, pẹ̀lú igbákejì ààrẹ ilé aṣòfin àgbà Yuni Jibrin Barau, àti igbákejì abẹnugan ilé aṣojú-ṣòfin ìyẹn Benjamin Kalu, pẹ̀lú àwọn aṣòfin yòókù náà ni wọ́n jọ ṣe àbẹ̀wò sí ààrẹ. Gẹ́gẹ́ bí ààrẹ ti sọ, tí àlàyé ọ̀hún tó sì fi hàn ó wípé lóòótọ́ ni pé ìṣẹ́ wà ní orílẹ̀-èdè yìí, lóòótọ́ ni pé ìnira wà ní ilẹ̀ yìí, àmọ́ àwọn ènìyàn ilẹ̀ yìí, yẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ ni ó ń kojú ìṣẹ́ àti òṣì, tó sì ṣe dandan tí ó pọn dandan láti kojú gbogbo àwọn ìpèníjà èyí tí ó ń kojú ètò ọrọ̀ ajé lábẹ́lé ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Punch náà ni ó kọ ìròyìn jáde. Ẹ lọ ka ìyókù ìròyìn yìí nínú ìwé ìròyìn náà.
Lójú ìròyìn Daily Post, a ò ní gba ìpè pàjáwìrì o, Kwankwaso ló tako ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ń fa ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀rí fún ìpínlẹ̀ Kano àti adarí Kwankwasiyya, ìyún aṣòfin àgbà Rabiu Musa Kwankwaso, ti tako ìjọba Ahmed Bọ́lá Tinubu pẹ̀lú bí ó ṣe fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ààbò nípínlẹ̀ Kano, pàápàá jùlọ pẹ̀lú bí wọ́n ṣe kọ̀ láti mú àwọn aṣọ́bodè èyí tí wọ́n ń ṣọ́ Emir ti Kano èyí tí wọ́n yọ nípò, ìyún Alhaji Aminu Ado Bayero. Kwankwaso ti tako ìjọba àpapọ̀ pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ gbé ìgbésẹ̀ àti dá àwọn agbésùmọ̀mí sílẹ̀ tí yóò sì kó bá ọ̀rọ̀ ààbò apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kwankwaso sọ̀rọ̀ lórí ohun tó ń bá ìpínlẹ̀ Kano fínra, bí àwọn ẹ̀ṣọ́ ààbò tí ìjọba àpapọ̀ ṣe ń gbè lẹ́yìn Emir èyí tí wọ́n yọ nípò.
Lójú ìwé ìròyìn Daily Post, Tinubu yóò kópa nínú ètò ìbúrawọlé Ramaphosa èyí tí yóò wáyé ní ọ̀la. Ààrẹ ilẹ̀ yìí Bọ́lá Ahmed Tinubu náà ni yóò kópa nínú ètò ìbúrawọlé tí ààrẹ Cyril Ramaphosa tilẹ̀ South Africa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde látọwọ́ Ajuri Ngelale tí ṣe olùgbanímọ̀ràn pàtàkì sí ààrẹ fétò ìròyìn àti ìpolongo. Ààrẹ Tinubu náà ni yóò gbéra kúrò ní ìlú Èkó lọ sí ìlú Pretoria lórílẹ̀‐èdè South Africa ní òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2024. Gẹ́gẹ́ bí ó ti sọ nínú àlàyé ọ̀hún, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe òní náà ni ààrẹ Bọ́lá Tinubu yóò gbéra kúrò ní ìlú Èkó lọ sí ìlú Pretoria ní South Africa láti kópa nínú ètò ìbúrawọlé fún ààrẹ Cyril Ramaphosa ti orílẹ̀-èdè ọ̀hún. Ìbúrawọlé ààrẹ Ramaphosa náà ni yóò wáyé lẹ́yìn tí ó tún borí nínú ètò ìdìbò tí yóò sì lọ fún sáà èkejì ní ipò náà. Àlàyé ọ̀hún tẹ̀síwájú pé ààrẹ Bọ́lá Tinubu yóò padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn ètò náà. Ojúwe ìròyìn Daily Post tó jáde ní òwúrọ̀ tòní ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà.
Lójú ìròyìn Punch, ìjọba àpapọ̀ tako níná owó èyí tó tó bílíọ̀nù 1.2 lórí ilé ìtura fáwọn aṣojú wọn ní ILO. Iléeṣẹ́ ààrẹ ti tako awuyewuye èyí tó ń lọ káàkiri wípé ìjọba àpapọ̀ ṣe ìléwọ́ àwọn ènìyàn 260 láti lọ parí ikọ̀ iṣẹ́ tilẹ̀ òkèèrè tó wáyé ní Geneva nílùú Switzerland. Wọ́n sì ti tako owó èyí tó tó bílíọ̀nù 1.2 lórí ilé ìtura. Tako ọ̀rọ̀ náà jáde látẹnu onímọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé, ìyún Báyọ̀ Ọ̀nànúgà, nígbà tí àwọn akọ̀ròyìn Punch fọ̀rọ̀ wá lẹ́nu wò ní ọjọ́ Ajé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wà ní ojúwe ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch bákan náà, iléeṣẹ́ ààrẹ àti Òbí tahùn síra wọn lórí ọkọ̀ òfurufú tuntun èyí tí iléeṣẹ́ ààrẹ gbèrò láti rà. Ẹni tí í ṣe olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò àpapọ̀ tó wáyé nínú ọdún 2023, ìyẹn ní Peter Obi, ní àná òde yìí náà ni ó ti sọ̀rọ̀ tako èrò ìjọba àpapọ̀ ilẹ̀ yìí láti ra àwọn ọkọ̀ òfurufú tuntun fún iléeṣẹ́ ààrẹ. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ṣe àpèjúwe ìwà ọ̀hún gẹ́gẹ́ bí ìwà ìbìkítà nínú àsìkò tó jẹ́ pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n kojú ìnira látàrí ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé èyí tó wáyé látàrí ọ̀kan-ò-jọ̀kan ètò àti ìlànà tíjọba àpapọ̀ ilẹ̀ yìí tí ó gbé kalẹ̀. Àmọ́ iléeṣẹ́ ààrẹ náà ni ó ti fèsì o, ẹ̀ tí òun náà sì sọ̀kọ̀rọ̀ sí Òbí lórí ọ̀rọ̀ tí ó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ó wí pé ó ní ọ̀rọ̀ ọ̀hún náà ló jẹ́ ìwà ìbìkítà, gẹ́gẹ́ bí ó ṣe sọ nínú àlàyé ọ̀hún, lẹ́yìn tí àlàyé náà jáde láti ọwọ́ ẹni tí í ṣe olùgbanímọ̀ràn fún ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn yìí ní Báyọ̀ Ọ̀nànúgà náà ni ó ti wí pé ṣé Òbí ṣé ó fẹ́ kí ààrẹ ilẹ̀ yìí kó kú ni? Ṣé èrò rẹ̀ lèyí kó gbọ́ ti kọ́ sí mi ọ̀nà ni mo ṣe ń kà jáde ẹ̀? Ṣó fẹ́ kí ààrẹ tẹ̀síwájú láti máa lọ káàkiri nínú ọkọ̀ òfurufú èyí tí ó ti di jẹ́gẹ́jẹ̀gẹ́ tí kò dá mọ́, kí ó wá jáde láyé gẹ́gẹ́ bí igbákejì ààrẹ ti orílẹ̀-èdè Malawi tàbí ààrẹ ilẹ̀ Iran? Ó wí pé ó bá jẹ́ èrò Òbí lélẹ̀, kí ó jáde kí ó wá sọ gẹ́gẹ́ bí ó ti sọ. Ó wí pé ohun ara ohun àkọ́kọ́ èyí tí ó yẹ kí ìjọba tó lóye tí ó yẹ kó ṣe nìyí, kí ó sì má ṣe fi ẹ̀mí ààrẹ àti ètò ìgbáyégbádùn ààrẹ kí ó fi wéwu. Lójú ìwé ìròyìn Punch tó jáde náà ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wà.
Lójú ìròyìn Punch bákan náà, àwọn ilé aṣòfin máa gba àfikún owó ìṣúná ní oṣù keje. Àwọn ilé aṣòfin ti jẹ́ kó di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu máa rán ìwé ìṣúná owó àfikún ti ọdún 2024 Sáwọn aṣòfin láti buwọ́ lù lẹ́yìn ìgbà tí wọ́n bá wọlé. Ẹni tó jẹ́ agbẹnusọ̀rọ̀ fún ilé aṣòfin, ìyún Yẹmí Adáramọ́dù, fi tó àwọn akọ̀ròyìn Punch létí wípé owó ìṣúná àfikún tírílíọ̀nù 6.6, bó tilẹ̀ jẹ́ pé àwọn aláṣẹ sì ń ṣe ìṣirò rẹ̀ tí wọ́n sì rán sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lẹ́yìn tí wọ́n bá wọlé ní ọjọ́ 2 oṣù keje. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n máa rán àpò ìṣúná náà lẹ́yìn ìsinmi Iléyá. Ẹ̀yìn tí ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ gbájúwèé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Politics Nigeria náà ni mo gbà lọ. Ẹ máa retí ìjì àti àrá láwọn apá ibìkan ní Nàìjíríà. Ìjọba àpapọ̀ nípasẹ̀ àjọ NIMET ni ó sọ bẹ́ẹ̀ fáwọn aráàlú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí nípasẹ̀ àjọ tí ó rí sí ọ̀rọ̀ ojú ọjọ́ ní orílẹ̀-èdè yìí, ìyẹn NIMET, náà ni ó ti wòye wípé ó ṣeé ṣe kí àrá àti ìjì kí ó wáyé ní ọ̀pọ̀ ibi ní orílẹ̀-èdè wa Nàìjíríà, bẹ̀rẹ̀ láti òní tí ṣe ọjọ́ Ìṣẹ́gun títí di Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìwòye ọ̀hún bí ó ṣe fi hàn ní òní, àlàyé náà fi hàn pé àwọn ìpínlẹ̀ bíi Borno, Adamawa, Taraba, Yobe àti Gombe nínú wọn yóò ní ìrírí ìjì ní àárọ̀ yìí, nígbà tí àwọn yòókù yóò ní ìrírí ìjì ní ọ̀sán òní tàbí ní ìrọ̀lẹ́ òní ní Sokoto, Zamfara, Kebbi, Kano, Bauchi, Katsina àti ní ìpínlẹ̀ Taraba. Bákan náà ni ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó sì sọ pé ó ṣeé ṣe kí àrá àti ìjì kí ó wáyé ní òwúrọ̀, ọ̀sán àti ní ìrọ̀lẹ́ láwọn apá ibìkan nínú ètò àti olúìlú wa, ìyẹn ìlú Àbújá, ìpínlẹ̀ Plateau, Kogi, Benue, Nasarawa àti ìpínlẹ̀ Kwara. Lójú ìwé ìròyìn Politics Nigeria náà ní LTV ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé náà kà.
Lójúwé ìròyìn Punch èyí tí ó kẹ́yìn lọ́wọ́ mi ẹ lórí àrùn onígbá méjì èyí tí ó gbòde, ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ bí àwọn ọmọ iléèwé ṣe fẹ́ wọlé. Bí àwọn ọmọ iléèwé ṣe ń wọlé ní Ọjọ́rú lẹ́yìn ìsinmi Iléyá, ìbẹ̀rùbojo balẹ̀ wípé àwọn ọmọ iléèwé lè kó àrùn onígbá méjì yìí látàrí oúnjẹ àti omi. Àwọn onímọ̀ ìlera jẹ́ kó di mímọ̀ wípé àrùn onígbá méjì yìí tó gbòde kan ní ọ̀sẹ̀ tó kọjá lè tàn káàkiri iléèwé tí ìgbésẹ̀ tó bá tọ́ àti tó yẹ tí kò bá sí. Ẹni tó jẹ́ alága UNICEF ti gbé ìgbésẹ̀ láti dáàbò bo àwọn ọmọ iléèwé. Tí a bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ gbájúwèé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn Daily Post, àti gbáradì o láti kojú àjàkálẹ̀ àrùn onígbá méjì èyí tó lè fẹ́ wáyé. Ìjọba ìpínlẹ̀ Ondo náà ni ó kéde ọ̀rọ̀ náà látàrí àjàkálẹ̀ àrùn onígbá méjì ètò olóyìnbó pè ní kọ́lẹ́rà lẹ́yìn tí ń wáyé láwọn apá ibìkan ní orílẹ̀-èdè yìí. Ìjọba ìpínlẹ̀ Ondo ni ó ti fọkàn àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún balẹ̀, tó sì wípé gbogbo ìgbésẹ̀ àti gbogbo akitiyan èyí tí ó yẹ náà ni ó ń gbò lórí kíkojú ìtànkálẹ̀ àrùn ọ̀hún tí ó ṣeé ṣe kó wáyé ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí náà ni ó jáde láti ẹni tó ṣe kọmíṣánná fétò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún, èyí ni Dókítà Banji Àjàká. Níbẹ̀ náà ni ó ti ṣàlàyé ọ̀kanòjọ̀kan ètò àti ìlànà lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún tí ó ti gbé kalẹ̀ láti kojú àjàkálẹ̀ àrùn náà. Ẹ̀yin alẹ́, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún. Nígbà tí a bá padà dé, ẹ mọ̀ láǹfààní láti pè sí orí ètò yìí. Ẹ má yí kúrò níbẹ̀, ètò yìí, ètò Bàjẹ́ ti gbọ́, ó ń tẹ̀síwájú.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra data, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ. Torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
So ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́. Ní báyìí ní abala ti ṣí sílẹ̀ fún ẹ̀yin aráalé ẹ̀ láti máa pè wọlé. Ohun tí ẹ fẹ́ kí ìjọba àpapọ̀ kí wọ́n gbọ́ sí, ẹ jẹ́ kí á mọ̀ lórí ètò yìí, nítorí gbogbo ohun tá a bá sọ ẹni bá ṣe kà tẹ́lẹ̀, gbogbo ohun tá a bá sọ báyìí òun ní ìjọba àpapọ̀, torí tíjọba àpapọ̀ bá gbọ́, wọn ní máa tako pé àná bílíọ̀nù kìíní kan tó ń gbogbo awuyewuye èyí tí ó ń ṣúyọ, ìjọba àpapọ̀ sì ń tako gbogbo àwọn ọ̀rọ̀ náà. Èyí tí ẹ bá fẹ́ kí ìjọba àpapọ̀ ẹ̀yìn kí wọ́n gbọ́, ẹ jẹ́ kí a gbọ́ sí orí ètò yìí, Ǹjẹ́ Ti Gbọ́. Nọ́mbà tí ẹ máa pè wá sí, òun náà ló ń lọ lórí ẹ̀rọ móhùnmáwòrán yín yẹn. Ẹ má gbàgbé, tẹ́ bá ti pè wá, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀, ẹ má sì sọ̀rọ̀ àlùfàǹsá sí ẹnì kankan.
Lórí ọ̀rọ̀ tí ẹni tí í ṣe olùdíje sí ipò ààrẹ tí lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò tó lọ, ìyẹn Peter Obi, lórí bó ṣe bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ iléeṣẹ́ ààrẹ láti ra ọkọ̀ òfurufú mìíràn. Ẹ bá àbá gbàgbé pé ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ìròyìn jáde pé igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ka tó tẹ̀síwájú. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Yes sir, kí lorúkọ yín àti bí tẹ́ ti ń pè?
Ẹ ti wà lórí ètò, ẹ bá wa sún kúrò nídìí ẹ̀rọ móhùnmáwòrán yín.
Orúkọ mi ni Mercy láti ìlú Èkó.
Ẹ káàbọ̀ sórí ètò. Hello, à ń darí, ẹ tẹ̀síwájú.
À ń gbádùn ètò yìí ni ọmọ Adétòbọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, àdúpẹ́. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé gan, ẹ ṣé gan, àmín, àmín, àmín.
Ẹ ṣé.
Ẹ ṣé gan ni mà.
Ẹlòmíì wà bẹ́ẹ̀. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes sir.
Ẹ káàárọ̀. Akọ́láwọlé ló sọ̀rọ̀ láti Ẹlẹ́gùn.
Ẹ káàbọ̀ sir.
Yes sir. Ṣé rí ní òótọ́, nǹkan dàbí nǹkan ní Nàìjíríà lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ àwọn kankan wà tó jẹ́ wípé ó jẹ́ dandan, ó dẹ̀ jẹ́ kókó. Nípa tí ìrẹ́pọ̀ fẹ́ rà fún ààrẹ, kò sí kọ́ńtì tí ò ní pàṣẹ ìrìn fún ààrẹ rẹ̀. Àbẹ̀wò tàbí sí mi lórílẹ̀‐èdè yìí, àmọ́ rúbì yìí, agbègbè tẹnìkan ààrẹ bí lọ́wọ́ sọ́ọ̀nù ẹgbẹ́ nǹkan ẹni tí ìlọ lẹnu sọ́ọ̀nù. Ẹni tí ìwà jẹ́ nǹkan bíi kábúkábú tí ìrìn títì mọ́tò ìlọ ẹni ẹni rà. Ọ̀rọ̀ tó ní àwọn ìgbà pé nǹkan lè nǹkan ṣe é gbọ́mọ̀ bọ́ọ̀sì káàtó tó wípé ó gbọ́dọ̀ wà in place. Gbogbo tó jẹ́ wípé ẹnìkan sọ àwọn tó ń wá kíláàsì ní o, ọmọ kẹrẹ ọmọ Nàìjíríà tó gbọ̀ ìrọ̀lẹ́ parọ́ fún wa tó máa tẹ̀ wá ọmọ tó bẹ́ẹ̀ kọ́ nínú ọbẹ̀. Nígbà tí wọ́n ṣèjọba ní stéèjì kan dẹ̀wù ń bẹ̀rẹ̀ àwọn wà ń bì àbí tó dákọ́ wọn sọ fáwọn kábílà bíi làwa ọ̀nà kan gba ní stéèjì ńgbà náà ó kò láti ọdún tọ́lọ́mọ rẹ̀ tó sọnù ńbẹ̀ wọn ò lè ṣe ẹ̀rọ táwọn kó pamọ́. Ìnira gbogbo ẹ̀ mọ̀ ọ̀nà bàbá tó léde wa ṣe gbogbo tó dẹ̀ lé inú ẹ̀ gbogbo alákàtà ti máa sọ̀pọ̀tà kan fún ìjọba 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 ẹgbẹ́ náà pé níbi tẹ́mi náà wà tó mo lè sọ̀pọ̀tì ìjọba láàyè tọ̀dọ̀ tèmi náà. Ọgbẹ́ ìjọba ìjọba nígbà ìjọba ń dá kan gbó kankan rẹ̀ lẹ̀, nígbà ìjọba bá ṣe wáyà àwọn kan ló rọ̀ jíká tó bá ṣe lé ẹ̀kan rẹ̀ lọ bàjẹ́ wọ́n lè mọ gbogbo bí ẹ̀ lórí ìjọba náà sáà jẹ́ gẹ́gẹ́ bí citizen sáà ṣe tó tọ́. Ẹgbẹ́ àwọn tí àwọn ẹgbẹ́ ìjọba náà ní jẹ́ kó bàjẹ́ ẹ̀kú ìjọba tó tó bọ̀.
Ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan, àdúpẹ́. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò.
Yes ma.
Yes sir, kí Yes sir, ẹ ṣé gan ni.
Ẹ ṣe bá ẹgbẹ́ ètò. Ọba ìṣẹ̀dá mọ̀ ń sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Ondo.
Láti bọ̀ sà.
Ìpínlẹ̀ Ondo, Ondo State.
Ẹ káàbọ̀ sà.
Yes, ma'am. Ohun tí ó wù mí kí ìjọba àpapọ̀ ṣe ni wípé oúnjẹ tí ó jẹ́ pé ó wọ̀n nìyẹn. Wọ́n fún àwọn àgbẹ̀ ní owó, kì í ṣe pé wọ́n fún àwọn jàǹkàjàǹkà. Wọ́n fún wọn ní owó sódà kan lè bá wa àwọn àgbẹ̀ wọ̀nyẹn kan lè fún wọn ní owó directly, wọ́n ti lè get wọn. Kì í ṣe àwọn tó wà ní ìgboro fún pera wọn ní àgbẹ̀, àwọn kan wà nínú oko tó jẹ́ pé àwọn gbọgbọgbọ ló ń ṣiṣẹ́ yẹn. Wọn ò ní access sí ìjọba ń pín. Bẹ̀tẹ̀ máa fẹ́ dìbò, wọ́n máa access tó fi ń bí ẹ̀dọ̀ wọn nínú oko yẹn. Sódà system yẹn wọ́n lò ó láti kó àwọn àgbẹ̀ wọn yẹn jọ. Ẹ̀rí pé nípa bẹ́ẹ̀ oúnjẹ á lè pọ̀, oúnjẹ á lè wálẹ̀. And oye tí àwọn èèyàn ra kẹ́míkà kan tó ń ṣe iṣẹ́ oko wọ̀nyí, ó ti wọ́n jù lóńdó State. Bó ṣe ṣíìpù ní àwọn Ìbàdàn, Èkó wọ̀nyẹn tí wọ́n ò lò, tó bá ti dé Ondo State gbé wọn wá bó gọbọ ilé. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín, àmín, ẹ ṣé gan ni sà, dúpẹ́.
Ẹ ṣé Àdúpẹ́. Ìmọ̀ràn tó dára náà ni wọ́n gbà ìjọba.
Ọgbọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ̀rọ àti àánú.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kí ìyá kejì náà wọ̀.
Ẹ ṣé gan ni sà.
Abdulrasaq tó láti Kẹ́ńjì.
Ẹ káàbọ̀ sà.
Jẹ́ bí ìṣe máa ń sọ, àdúrà náà láti kójọba lọ́wọ́ o. Torí tábàbà àwọn tó dàbí pé wọ́n jẹ́ àtọmọgbé Bọ́lá Ahmed Tinubu, ìjọ́rí tí wọn ara wọn nìkan ni wọ́n mọ̀. Lọ́wọ́ pé wọn ní ara wọn ò rántí aráàlú kan rárá. Ọlọ́run bá yé wọn lẹ́nu kó láti fìfẹ́ aráàlú sí wọn lọ́kàn.
Àmín, àmín.
Torí bí Nàìjíríà dédé yìí, ó kọjá díẹ̀ o. Ọ̀rọ̀ pílẹ̀nì ààrẹ ta ni pé kí wọ́n rà ní àbí kí wọ́n mọ́ra. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kò dá kó ìdùnnú wa kọ́, kò sì borí ìkún wa láti pé kó mọ gbé plane lọ bìkan, kó jẹ́ pé plane passenger náà mọ gbé wálé padà, kò dùn mọ́ wa. Ọ̀tọ́ bá ti ń ṣe tí ọkọ ọmọ rẹ ti aráàlú náà. Wọ́n rí pé kété táwọn ìjọba yẹn wọlé, àwọn sẹ́nìtì wọn kọ́ dábàá ọkọ̀ 150 million fúnra wọn. Wọ́n sì mọ̀ kó tó orílẹ̀-èdè yìí wà wípé ìyà ń jẹ aráàlú. Wọ́n dá ọ̀fọ̀ rẹ̀ tilẹ̀ kúnnú. Ọlọ́run tí wọn lẹ́yìn.
Àmín.
Torí àní sókè fún àdúrà náà láàmú ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ kí wọ́n mẹ́rin wa, Nàìjíríà ló bàjẹ́ o.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé àdúpẹ́.
Ẹ ṣé gan.
Lórí ìnira tó gbòde náà ló mú kí ọ̀pọ̀ aráàlú kọ́ máa gbárata nígbà tó gbọ́ pé iléeṣẹ́ ààrẹ fẹ́ ra ọkọ̀ òfurufú. Àmọ́ iléeṣẹ́ ààrẹ ti fi àlàyé síta pé àwọn ọkọ̀ òfurufú tó wà ó ló ti dẹnu kọlẹ̀. Lórí ọ̀rọ̀ tí mo mẹ́nu bà kó tó di pé àgbà ìpè àwọn aráalé, kódà igbákejì ààrẹ ìyẹn Kashim Shettima, ó ní ìrìnàjò kan tí kò lè tẹ̀síwájú tó ní jẹ́ pé ó padà wálé ni, torí ọkọ̀ òfurufú ọ̀hún ìwọ́n ní pé kò dára tó, kò lè lọ síbi orílẹ̀-èdè tó ń lọ mọ́, torí náà ó nílò láti padà wálé. Nítorí ẹ̀ náà ara àwọn ìdí tí iléeṣẹ́ ààrẹ tó fẹ́ gbé ìgbésẹ̀ láti ra ọkọ̀ òfurufú náà rèé. Àwọn gẹ́gẹ́ bí ẹni tó pè wọlé, gẹ́gẹ́ bí ẹni tó bá gbà pé wọ́n kẹ́yìn bọ́n ṣe sọ, bí ìjọba bá ṣe ń ṣe àwọn ètò kan máa ro ti aráàlú mọ́, bẹ́ẹ̀ ni kán wá ojútùú sí ìnira tó gbòde nílẹ̀ yìí.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes ma.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ kú ètò.
Ẹ ṣé àdúpẹ́ o.
Olúwa máa fún yín tẹ̀ ní sàárẹ̀ o.
Àmín, àmín.
Ẹ bá wa bẹ ìjọba, ibi yìí pọ̀. Ẹ̀wà agolo kan 400 látọ̀yọ́ State ló ti ń pè o.
Yes ma, kí lorúkọ yín ma?
Ètò ààbò tó mú kí egbóúnjẹ wọ́n níbi tí wọ́n ti ń kó àwa, àwọn tí ń kó àyè wá wípé wọ́n ti pa wọ́n tàwọn Boko Haram. Kíjọba dákun kó síjú àánú ọ̀rọ̀ bá wa ṣètò ààbò, kí wọ́n sì bá wa mú gbogbo ẹ̀ wálẹ̀ nípa tepo. Ebi yìí pọ̀ o, ebi yìí pọ̀ o, ebi yìí pọ̀ bí ọjọ́ alẹ́ òní ń pa wọ́n o.
Àmín, àmín.
Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti túká nípa ebi. Ẹ ṣe wọn kó ètò.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni.
Àdúpẹ́.
Yes ma. Ọ̀rọ̀ látútù gbọ́ yẹn o, ebi. Hello, ẹ káàárọ̀ o. Òrògbé
Bẹ́ẹ̀ ni, wọ́n bá láǹfààní láti pè padà, a ó máa retí ìpè wọn lórí ọ̀rọ̀ tí wọ́n mẹ́nu bà yìí kó tẹ̀ dédé pé nǹkan wọn tó àsìkò yìí.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Lọ́dà títí ló ń pè láti Kẹ́ńjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ dákun, ẹ bá wa rẹ̀ jọba, ebi ń bẹ́ta.
À ń gbọ́ yín sà.
Sọ.
Ọlọ́run ràn ìjọba lọ́wọ́ fún ọmọ rántí aráàlú bí daddy mi ṣe pèsè ní daddy mi náà pèsè láìpẹ́ ìlú nínú ẹni tó fi ń dá sí ètò.
Ẹ ṣé.
Ẹ ṣé gan-an
Ẹ̀rọ àrẹ̀jọba, Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Èyí oúnjẹ tí wọ́n bá fún oúnjẹ ta oúnjẹ tí wọ́n jù.
Ẹ ṣé.
Ẹ ṣé gan-an sà, ẹ ṣé ẹ sà.
Hello.
Hello, ẹ káàárọ̀ o. Láti Côte d'Ivoire. Hello, ẹ káàárọ̀.
Ẹ bá wa dárúkọ yín àti tẹ̀ tí ń pè.
Musa Falazi láti Ivory Coast.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Lórí ètò ìṣẹ́ni ọlọ́run mo fẹ́ dá sí.
À ń gbọ́ yín sà.
Tó mi rí sí ni pé kó tó yẹ pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin yẹn, àwọn ló ń sọ tí wọ́n mọ̀ gbà. Ìjọba wa ní àwọn tó ń ṣiṣẹ́ gangan tẹ́lẹ̀ táwọn fẹ́ gbà tí wọ́n fi ní kí wọ́n fi gbà sí wọn lẹ́nu.
À ń gbọ́ yín sà.
Ìbéèrè tó mi fẹ́ béèrè ni pé ọ̀yẹ́ kó lẹ́kọ̀ọ́ kó lẹ́tọ̀ bẹ́ẹ̀. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìgbà tó ń wọlé, wọ́n sọ ní táwọn fẹ́ máa gbà, wọ́n sì dúpẹ́, wọ́n sì mú wọlé. Àwọn tó wá ń ṣiṣẹ́ gangan nínú ìlú, wọ́n lè tí ìlú le, kò sí oúnjẹ ìlú náà. Tó ló tó ń dá tẹ́lẹ̀ fún orí tí àwọn tó ń ṣiṣẹ́ gangan lọ́rùn náà.
Ọ̀rọ̀ náà ni.
Ọ̀rọ̀ náà ni. Ẹ ṣé gan-an sà.
Náà ni wọ́n ti fi hàn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan-an sà, a dúpẹ́ o, a dúpẹ́.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò. Ẹ bá wa sọ níbi àmóhùnmáwòrán yín.
Ẹ káàárọ̀ mà.
Ẹ̀yin ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà, ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Ẹ kó ètò àtọ̀rẹ̀ látẹ̀kọ̀.
Orúkọ yín mà.
Tèmi tọ́pẹ́ látọ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́ bá wa yín móhùnmáwòrán yín sílẹ̀ mà. À ń gbọ́ yín mà.
A ní kẹ́ bá wa bẹ àwọn ìjọba wa kọ́ bá wa rọ gbogbo nǹkan tó le kankan kọ́ bá wa tọ́ dẹ̀rọ̀. Ẹ kó ètò Adékákí náà ní
Ẹ ṣé gan-an mà, ẹ ṣé mà, a dúpẹ́. Ẹ jọ̀ọ́ ẹ̀yin ará ilé, ẹ máa bá wa yín móhùnmáwòrán yín sílẹ̀. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ ti wà lórí ètò, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Yes ma.
Ìyẹn ṣe pẹ̀lẹ́.
Ẹ bá wa dárúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Àwọn olóòtú kárí pẹ̀lú sọ̀rọ̀.
Láti bo?
Láti Ondo State.
Ẹ káàbọ̀ mà.
Yes ma.
À ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, a ní ká sọ fún yín nípa katakata tí a lè máa lò láti fi ṣiṣẹ́. So àkèrè ń lò. Bẹ̀rẹ̀ àwọn kẹ́míkà gbogbo tá à ń lò láti fi ṣiṣẹ́, gbogbo ẹ̀ ló ti gbówó lórí. Pátápátá, tá a bá wo iye àwọn tó ń ta fíìmù tẹ́lẹ̀, iye tá a bá ìsìn ó ti da ìlọ́po mẹ́ta. Bẹ̀rẹ̀ gbogbo àwọn kẹ́míkà wọ̀nyẹn náà, gbogbo ẹ̀ ti da ìlọ́po mẹ́ta. Fún àpẹẹrẹ, tó bá fẹ́ ra ti tòmátò, bí ilé ìta rà ní 9,000 tẹ́lẹ̀, 30,000 náà ń tà á, wọ́n bẹ̀ tà ní 9,000 lọ́dún tó kọjá, 30,000. Tó gbogbo nǹkan tá à ń lò ló gbówó lórí. Tòun wá jẹ́ kí iṣẹ́ yẹn kò fẹ́ kó rọrùn fún wa láti ṣe mọ́. Tòun la ní ká sọ fún yín, ẹ lè bá wa sọ fún àwọn ìjọba kó lè ràn wá lọ́wọ́. Ẹ ṣé.
Ó ti di ẹnì kejì rèé tí ó mẹ́nu bà Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìpèsè ìrànwọ́ fáwọn àgbẹ̀ nípasẹ̀ ìpèsè ohun èlò lóríṣiríṣi, irú katakata tí wọ́n mẹ́nu bà, àwọn kẹ́míkà lóríṣiríṣi ètí bẹ́ẹ̀ ni ó ṣe pàtàkì nígbà àwọn ohun tí yóò jẹ́ kí oúnjẹ tó máa wọ́n rè.
ọ̀rọ̀ kẹ́míkà. Iṣẹ́ àgbẹ̀ ká mú iṣẹ́ àgbẹ̀
Bẹ́ẹ̀ ni, lọ́kùnkúndùn. Ó ti ẹ̀ ṣe pàtàkì lásìkò tá a wà yìí àti ẹ̀ lọ́nà mi ta lè lọ ní ká mú iṣẹ́ àgbẹ̀ lọ́kùnkúndùn. A bá fẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu, a bá fẹ́ kí iye owó oúnjẹ tó lọ sókè kí ó wá sílẹ̀, ó ṣe pàtàkì fún ìjọba láti rí sí ìpèsè ohun ìrànwọ́ lóríṣiríṣi fáwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n amáyédẹrùn fáwọn àgbẹ̀, pàápàá jùlọ ọ̀rọ̀ ètò ààbò náà, kíjọba àpapọ̀ lẹ̀ yìí kó tún mú lọ́kùnkúndùn Fáwọn àgbẹ̀ tí kò ṣeé ṣe fún wọn láti lọ dáko mọ́ ní àwọn oko wọn. Lóòótọ́ sì ni ọ̀kan lára àwọn tó pè wọlé náà mẹ́nu bà bí àwọn ọlọ́jà bọ́n ṣe sọ pé àwọn àgbẹ̀ tó ń ta tó ń dáko báyìí, irú ẹ̀wà lẹ́ni tó pẹ̀ tó Ọlọ́jà kan ti sọ fún mi, jíńjà náà ni pé àwọn àgbẹ̀ tó jẹ́ pé àwọn ló ń gbin jíńjà, ó ti pa wọ́n tán, àwọn bandits ti lọ káwọn mọ́kọ wọ́n pa wọ́n.
tó sọ.
Ohun tó mú kí àwọn ọjà ìkọ́ máa wọ́n nì. Nítorí náà, à ń pààrọ̀ àtijọba àpapọ̀ lẹ́yìn, nítorí pé bí ebi bá kù nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Nítorí náà, bí kíjọba àpapọ̀ bá lè wo dodo àwọn ọ̀nà, dodo àwọn ètò tó lè ṣe láti kojú ìṣòro ebi nípasẹ̀ mímú àgbéga bá iṣẹ́ ọ̀gbìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà kí oúnjẹ lè pọ̀. Ìròyìn kan tó jáde lánàá mo mú wá lórí ìròyìn jákèjádò. Ìròyìn náà fi léde pé ìdá 61, yẹ 61%, níye ọ̀wọ́n gógó èyí tó dé bá owó oúnjẹ láàárín ọdún kan tó kọjá yìí.
Ká gbé ìpè Hello, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Akíndé láti Sùúrùlérè.
Yes sir, ẹ káàbọ̀ sà.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ìtàkùndé láti Sùúrùlérè.
Ẹ tẹ̀síwájú, àgbẹ̀rẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ àwọn àgbẹ̀ tó ń wá ìrànwọ́ fún lórí ọ̀rọ̀ àwọn àgbẹ̀ tó ń wá ìrànwọ́, pẹ̀lú gbogbo àwọn nǹkan owó tí gọ́ọ̀mẹ̀ntì ń kó lẹ̀ pé kí wọ́n fi ran àwọn àgbẹ̀ lọ́wọ́, ọ̀tọ̀ ọwọ́ àwọn ọ̀tọ̀ èèyàn ló ń bọ́ sí o. Àwọn tó ń dagbádá kiri Àbújá ló ń bọ́ sí lọ́wọ́, àwọn tó ń jágbé wọn ò rí gbà.
Ẹ tẹ̀síwájú sà.
Tó kíjọba wá ọ̀nà, bóyá local government autonomy kan fẹ́ ṣe yẹn.
Ó ti já. Ohun tí ìmọ̀ràn gidi náà ni wọ́n sì ń gba ìjọba. Lóòótọ́ ni ọ̀rọ̀ tí wọ́n sọ nípa bí kíjọba gbé ètò kalẹ̀ fáwọn ènìyàn kan, kó má bọ́ sọ́wọ́ àwọn èèyàn tí tó àwọn tí ìjọba ní lọ́kàn láti ṣe fún.
àwọn tí kò
Àwọn ìpèníjà tó ń kojú àwọn iṣẹ́ tíjọba ń gbé kalẹ̀ lórílẹ̀‐èdè rẹ̀, ìjọba ò ní lọ́kàn lóòótọ́ bẹ́ẹ̀ ni, àwọn kò ní bọ́ sọ́wọ́ ipò ìkẹyìn tá a gbé ní àárọ̀.
láti ṣe, Hello, ẹ káàárọ̀.
Hello, ní pápá àpàdé adákọ̀ọ́yà àti tẹ̀ tí ń pè. Hello. Ó ti já. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ lónìí, àmọ́ a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn aráalé, bẹ́ẹ̀ ni, fún ìdásí wọn lórí àwọn ìròyìn tá a kà lónìí, fún òdo èrò tí wọ́n ti fi hàn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí. A nígbàgbọ́ pé ìjọba ó ṣe àmúṣe àwọn èrò àwọn aráàlú, torí ìjọba gẹ́gẹ́ bí ìlérí tí ìṣàkóso tó ń bẹ lóde yìí tó àwọn tó ń ṣe tẹ́lẹ̀ ni láti mú ìrètí ọ̀tun dé bá dúdú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí náà, a ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́ fún tòní. Ẹ ti darapọ̀ mọ́ wa ní ọ̀la lórí ètò yìí ní aago kan náà, nígbà tí a ó tún máa ka àwọn ìròyìn sí etí ìgbọ̀nyín ní títí ọ̀la táwọn pàdé lórí ètò yìí, àti títí aago 8 nígbà tí a ó tún máa fojú rinjú lórí ìròyìn jákèjádò náà ni èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlọ́pọ̀ ọmọ Ògúnníyì ní òun dágbé fún pé ká tún fi re ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí, ire náà ní ojú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ó dìgbà.
Tó ẹ ṣé gan, ẹ̀yin olólùfẹ́ Kaftan TV Yorùbá, ẹ ṣé tó fún ìfẹ́ tí ẹ ní sí wa. Lágbára Ọlọ́run, ìfẹ́ tó wà láàrin àwa àti yín kò ní dìbàjẹ́ lágbára lórí ọ̀rọ̀ oúnjẹ tó ń lọ káàkiri lọ́tún lọ́sìn. Lágbára Ọlọ́run, oúnjẹ ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ kò ní pa wá ní agbára Ọlọ́run. Mo ní èmi ọmọ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́, mo ń kí yín wípé ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11.
Láàárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.